A kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Èmi ọ̀rẹ́ yín náà ni olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Kí ni ohun kan tí a máa gbé yẹ̀wò? Ẹ dúró ná, ẹ̀yin olùgbọ́ mi. Àwọn Yorùbá ń pè nǹkan kan ní àsámọ̀. Àsámọ̀. Kí gan ni ohun tí Yorùbá ń pè ní àsámọ̀? Tí a bá wo àwọn alákadá, wọ́n ní ohun kan tí wọ́n ń pè ní àsámọ̀. Eléyìí ni wọ́n, làwọn olóyìn ní èdè òyìnbó wọ́n ń pè ní abstract. Eléyìí jẹ́ ìsọníṣókí gbogbo ohun tí ìwé tàbí bébà tí wọ́n bá kọ, ìsọníṣókí rẹ̀, òun ni wọ́n ń pè ní abstract. Òun ni wọ́n ń pè ní, àwọn alákadá ń pè ní àsámọ̀. Ṣùgbọ́n nínú àṣà àti ìṣe Yorùbá, kí gan ni àsámọ̀? Kí ni àwa Yorùbá, kí là ń pè ní àsámọ̀? Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé ẹ̀yà tó gbé àṣà, ìṣe tó gbé lárugẹ dáadáa, tó ní àṣà tó yááyì, òun ni àwa Yorùbá. Kí wá ní àsámọ̀? Àsámọ̀ ó jẹ́ ọ̀nà kan pàtó tí àwa Yorùbá tí a máa fi ń fi ẹ̀hónú wa hàn sí ènìyàn kan tàbí ẹlòmíràn, pàápàá jùlọ ẹni tí ó bá jẹ́ alágbára tọ́wọ́ ò ká, tó ṣe pé a lè kú fìrì lọ dojúkọ pé bóyá nǹkan tó ṣe ò dáa tàbí bẹ́ẹ̀ kọ́. A ní ọ̀nà, àsámọ̀ ní ọ̀nà tí a máa fi ń hàn, tí a máa fi ń fi ẹ̀hónú wa hàn sí irú ẹni yìí, tá a máa sọ̀rọ̀ sí irú ẹni yìí tí yóò mọ̀ pé òun là ń bá wí, ṣùgbọ́n tí kò lè fa ìjà dání nítorí pé a ní dárúkọ nínú àsámọ̀ tí a bá ń pa. Eléyìí ni nǹkan tí Yorùbá ń pè ní àsámọ̀, ọ̀nà ìfẹ̀hónúhàn tí kò lè fa ìjà, tí kò mú ìjà dání, òun ni Yorùbá ń pè ní àsámọ̀ nínú àṣà àti ìṣe Yorùbá. Oríṣiríṣi ọ̀nà òun ni a wá ń fi ń ṣe àsámọ̀ yìí. A máa ń fi ọ̀rọ̀, a máa ń pàsámọ̀ ọ̀rọ̀, a máa ń fi orin, a máa fi ń pàsámọ̀, ìlù lílù, a máa fi ń pa àsámọ̀. Ní oríṣiríṣi ọ̀nà báyìí, òun ni a máa ń pa àsámọ̀ ní ilẹ̀ Yorùbá. Eléyìí jẹ́ ohun kan tá a gbé yẹ̀wò ní kíláàsì lónìí. Mo fẹ́ kí a máa ronú sí kí gan wá ní àwọn ọ̀nà yìí, torí pé èdè ẹ̀yà Yorùbá, a kì í ja àjàkú akátá, ká dojú kọra wa, ká máa gbá ara wa ní kùkù, ká máa gbá ara wa níṣẹ́. Eléyìí ò ń ṣe bẹ́ẹ̀, kò sí nínú àṣà àti ìṣe wa. Ohun tó wà nínú àṣà àti ìṣe wa, ìwà ọmọlúàbí tó máa ń jẹyọ láàárín wa, ó jẹ́ nǹkan pàtàkì kan láàárín àwa Yorùbá. Ìdí náà nìyí tó fi ṣe pé a máa ń pa àsámọ̀ láìsí ní mú ìjà dání. Láti ìgbàdégbà ní kíláàsì, a wà máa yẹ oríṣiríṣi ọ̀nà tí àwa Yorùbá ta fi ń pàsámọ̀, bóyá nínú orin ni, nípa ọ̀rọ̀ ni, nípa ìlù lílù ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kí a ṣe oore kan. Ẹ jẹ́ ká gbìyànjú láti tẹ̀ka, ká máa tẹ̀lé wa, ká fẹ́ràn wa. Kódà ẹ jẹ́ ká fi èrò tiwa náà, ẹ jẹ́ ká ní under comment section, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí wa kí a lè jọ máa gbádùn ara wa láti ìgbàdégbà. Mo tún rọ̀ wá, ẹ jẹ́ ká lọ wo YouTube wa, Dúdúyẹmí, Yorùbá Dùn Dúdúyẹmí. Ẹ jẹ́ ká lọ wò, ẹ rí wa ńbẹ̀, ẹ sì rí gbogbo àwọn nǹkan tí a ti ṣe. Tọ́, kò ní jù báyìí lọ ní kíláàsì lónìí. Ká fi re ìpàdé o. Ó dìgbà kan náà. Ire o.